Olùdarí ìgbìmọ̀ ìpolongo ìbò olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ìyẹn the Director General of Bọ́lá Oyèbámijí Campaign Organization, the Honourable Wọlé Òkè, ó mà ti tú àṣírí lórí ìròyìn tó gba ìgboro wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fòǹtẹ̀ lu Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun wípé òun ni yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, tí Wọlé Òkè tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ká má ṣe dá àwọn tó ń gbé ìròyìn náà kiri lóhùn o. Ó ní Tinubu ò fẹ́ òǹtẹ̀ lu Adeleke rárá, àti wípé Bọ́lá Oyèbámijí tí ẹgbẹ́ òṣèlú APC ló fòǹtẹ̀ lù, òun sì ni Tinubu yóò ṣiṣẹ́ fún nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà yìí. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ìní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìní yóò wáyé, tó sì jẹ́ pé ètò ìdìbò náà, àárín àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta àti olùdíje mẹ́ta ìní ètò ìdìbò náà wà. Bó tiẹ̀ jẹ́ pé nínú ìkéde tí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, tí wọ́n ṣe, ẹgbẹ́ òṣèlú 14 àti olùdíje 14 ìní wọn ni yóò kópa nínú ètò ìdìbò náà. Ṣùgbọ́n olùdíje mẹ́ta àti ẹgbẹ́ òṣèlú mẹ́ta ìní ó fẹsẹ̀ múlẹ̀ jù níbẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC tí Bọ́lá Oyèbámijí jẹ́ olùdíje wọn, ẹgbẹ́ òṣèlú Accord Party tí gómìnà Adémọ́lá Adélékè jẹ́ olùdíje wọn, àti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí Honourable Najim Abdulsalam tí òun jẹ́ olùdíje wọn. Ṣá o, níṣẹ́ ni ìròyìn kan ló máa bẹ̀rẹ̀ sí ní máa jà rìnrìn láti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní ṣiṣẹ́ fẹ́gbẹ́ òṣèlú APC àti olùdíje wọn Bọ́lá Oyèbámijí. Wọ́n ní àdéhùn ti wà láàrin òun àti gómìnà Adeleke, Adeleke ni yóò ṣiṣẹ́ fún, Adeleke ni yóò sì fòǹtẹ̀ lù. Ìròyìn túbọ̀ gbalẹ̀ sí i nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ ìgbìmọ̀ polongo ìdìbò Adeleke lọ́sùn, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, tóun náà gbé ìròyìn síta pé láìpẹ́ láì jìnnà ní làwọn ìwé ìròyìn yóò gbé ìròyìn jáde pé Tinubu kò ṣiṣẹ́ fún ẹgbẹ́ APC lọ́sùn àti Oyèbámijí, àti pé ó ti kọ̀ láti wá polongo ìbò fún Oyèbámijí, tó sì jẹ́ pé ó sọ fáwọn àgbẹ̀ ẹgbẹ́ pé Adeleke ló ń fẹ́ ṣiṣẹ́ fún. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì láìpẹ́ láì jìnnà ní ìròyìn náà làwọn èèyàn yóò gbọ́, nítorí pé Tinubu, Adeleke ni ó ń bá lọ. Nígbà tí ìròyìn ti ń jáde ní Ọ̀nàrẹ́bù Wọlé Òkè ló lọ pe ìpàdé oníròyìn, tó sì kéde wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní Tinubu kò lè ṣe iṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú APC láíláì, ó lẹ́yìn Bánjí ló wà, kò sì lè ṣiṣẹ́ fún gómìnà Adémọ́lá Adélékè láíláí, nítorí pé ẹgbẹ́ òṣèlú wọn kò papọ̀ rárá àti rárá.